Hello? Hello? My name is Bola the Bear. Orúkọ mi ni Bola the Bear. I live in Lagos, Nigeria. Mo ń gbé nílùú Èkó ní Nàìjíríà. Lónìí, today, I'm going to see my friend. Mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi. Okay, let's go. Ó yá, ẹ jẹ́ ká lọ. I'm walking, I'm walking. Mo rìn, mo rìn. I'm walking, I'm walking. Mo rìn, mo rìn. I'm walking, I'm walking. Mo rìn, mo rìn, mo rìn. I'm walking, I'm walking. Mo rìn, mo rìn, mo rìn. I'm walking, I'm walking. Mo rìn, mo rìn, mo rìn. Hey, wait, hold on. Ẹ dúró ná. Where am I going to? Níbo ni mò ń lọ? Oh, uh-huh. I am going to see my friend. Mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi. Uh-huh. Okay. Oh, which way should I go? Ọ̀nà wo ni kí n gbà? Okay. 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 Should I go left? Ṣé kí n gbọ́wọ́ òsì mi? Should I go right? Ṣé kí n gbọ́wọ́ ọ̀tún mi? Okay, now I know. I'm going to go my right. Ọwọ́ ọ̀tún mi ni mo fẹ́ gbà. Okay, let's go. Ó yá, ẹ jẹ́ á lọ. I'm walking, I'm walking. Mo rìn, mo rìn. Okay, wait! Now I can see my friend's house. Ilé ọ̀rẹ́ mi nìyẹn. I'm walking. Mo rìn. I'm walking. Mo rìn. I'm walking. Mo rìn. Okay, now I'm in my friend's house. Mo ti wà nílé ọ̀rẹ́ mi. Okay. Now, I want to knock. Mo fẹ́ kanlẹ̀kùn. Hold on. Do you know why I want to knock? Ẹ dúró ná. Ṣé mọ̀ ìdí tí mo fẹ́ fi kanlẹ̀kùn? Okay, let me tell you. Ẹ jẹ́ kí n sọ fún yín. When you go to someone's house, tẹ́ bá lọ sílé èèyàn, you should knock, you should knock, ẹ kànlẹ̀kùn. You should knock, you should knock, ẹ kànlẹ̀kùn.
Who is there? Ta ló wà níbẹ̀?
It's me, Bola the Bear.
Oh, Bola the Bear. Ọ̀rẹ́ mi.
Yes, it's me.
I'm coming. Mo ń bọ̀.
My friend is coming. Ń bọ̀.
Ha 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 ha. Bola the Bear. I am happy to see you. Inú mi dùn láti rí ọ. Please come in. Jọ̀ọ́ wọlé.
Okay. Wow. Your house is beautiful. Ilé ẹ rẹwà.
Ha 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 ha.
Thank you. Thank you very much. Ó ṣé gan ni.
This is my friend, Larry the Lion.
Hello. My name is Lanre the Lion. Orúkọ mi ni Lanre the Lion. You are my friend. And I am your friend too. Ha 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 ha. True. Yes, ọ̀rẹ́ mi ni ẹ́. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ni mí. But what makes a good friend?
I know, I know. Momo, because we play together. Torí a máa ń ṣeré pọ̀.
Òótọ́ ló sọ. But let me see. Jẹ́ kí n wò ó. A good friend is always supportive. Ọ̀rẹ́ òótọ́ àbọ̀rẹ́ dáadáa, ó máa ń ti ọ̀rẹ́ ẹ̀ lẹ́yìn. There's another thing about a good friend. Nǹkan míì tún wà nípa ọ̀rẹ́ dáadáa. A good friend always have good intentions. Ọ̀rẹ́ dáadáa máa ń lérò tó dáa sí ọ̀rẹ́ ẹ̀. What more about a good friend can you say? Kí ló lè sọ nípa ọ̀rẹ́ dáadáa? Bọ́lá the Bear.
I know, I know. We share food. I can share your food with you. Mo lè pín oúnjẹ pẹ̀lú ẹ. Yeah, you give me your food. You're gonna give me your food.
Ha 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 ha. Well, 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 well. Only if you would share your food with me first. Then I will share mine. Tó o bá máa pín oúnjẹ pẹ̀lú mi, èmi náà máa pín tèmi pẹ̀lú ẹ̀. Ha ha ha. Then we are fine. Ó ti dà bẹ́ẹ̀ yẹn. Are we good? Ṣó yé wa?
Yes. Ó yé mi. I understand. Okay. Mo fẹ́ máa lọlé. I want to go home now. Láre, I'm saying bye-bye to you. Mo ń sọ pé ó dàbọ̀.
Oh.
Oh, I'm gonna miss you.
Bye. Ó dàbọ̀.
Larry the Lion, ó dàbọ̀.
Yeah.
Bye.
Bye.